Àwọn èèyàn fara pa níbi ìjàm̀bá afẹ́fẹ́ gáàsì tó bú gbàmù làgègè. Kò dín ní èèyàn mẹ́rin tí wọ́n fara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá afẹ́fẹ́ gáàsì kan tó ṣàdédé bú gbàmù láàárọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 26 oṣù kẹfà ọdún yìí, lágbègbè Agége nípìnlẹ̀ Èkó. Lásìkò ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni àwọn èèyàn mẹ́rin kan, àgbàlagbà obìnrin mẹ́ta àti ọkùnrin kan, fara pa yánnayànna. Ṣọ́ọ̀bù kan tí wọ́n ti ń ta gáàsì nítòsí ilé ìjọsìn The Apostolic Church tó wà ní Agége ni wọ́n ní gáàsì kan ti ń rin látara àwọn àgbá gáàsì tó wà ní ṣọ́ọ̀bù náà. Látibẹ̀ ló sì ti bú gbàmù lójijì táwọn èèyàn náà sì fara pa. Lásìkò tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, adarí àjọ tó ń rí síṣẹ̀lẹ̀ pàjáwìrì nípìnlẹ̀ Èkó, Lagos State Emergency Management Agency, LASEMA, Dókítà Fẹ́mi Ọ̀kẹ́-Ọ̀sanyìntólú ṣàlàyé pé ìpalára tí gáàsì tó dún gbàmù lójijì kó bá àwọn èèyàn ọ̀hún kò pọ̀ ju bó ṣe yẹ lọ. Ó ní ara wọn bó, àmọ́ wọ́n ti gbé wọn lọ sọ́sibítù fún ìtọ́jú. Ó fi kún un pé ẹ̀mí ẹnikẹ́ni kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ àti pé àwọn ti mú gbogbo nǹkan padà bọ̀ sípò pẹ̀lú ìrànlọ́wọ́ ọkọ̀ iléeṣẹ́ ètò ìlera ìpínlẹ̀ Èkó tí wọ́n fi ń gbé òkú àti àwọn aláìsàn pàjáwìrì, LASAMBUS, táwọn fi gbé àwọn tó farapa náà lọ sílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì ìpínlẹ̀ Èkó, LASUTH. Ó ní ẹ̀mí kankan kò bá ìṣẹ̀lẹ̀ náà rìn, àmọ́ àwọn àgbàlagbà mẹ́rin kan, ọkùnrin kan àtàwọn obìnrin mẹ́ta ni wọ́n fara pa yánnayànna. Látinú ọkọ̀ pàjáwìrì LASAMBUS ni wọ́n ti bẹ̀rẹ̀ ìtọ́jú fún wọn. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ti wà nílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì ìpínlẹ̀ Èkó, Lagos State University Teaching Hospital, LASUTH, báyìí. Pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ LASEMA àti àjọ panápaná nípìnlẹ̀ Èkó, a ti pa iná náà, gbogbo nǹkan sì ti padà bọ̀ sípò. Bákan náà ni àwọn àjọ méjèèjì tún ṣàyẹ̀wò sí ṣọ́ọ̀bù náà lẹ́yìn tí wọ́n paná tán. Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe àwọn ètò kan tí yóò dènà irú ìkọlù bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.